Lẹ́yìn tí Fúnkẹ́ Akíndélé dìbò tán, èyí níṣẹ́ tó rán sáwọn olólùfẹ́ ẹ̀. Ìràwọ̀ òṣèré tí ọ̀gá rẹ̀ ti pàwọ̀dà di olóṣèlú báyìí, olùdíje fún ipò igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Fúnkẹ́ Akíndélé táwọn èèyàn mọ̀ sí Jenifa, ti ṣàfihàn bó ṣe dìbò ní ibùdó ìdìbò rẹ̀, tó sì dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ fún àtìlẹ́yìn wọn. Nínú fídíò kan tó fi léde lórí ìkànnì ayélujára ẹ̀, ó ṣàfihàn Jenifa bó ṣe ń lọ síbi ibùdó ìdìbò tó yẹ orúkọ ẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ ògiri níbi tí wọ́n lẹ̀ ẹ́ mọ́ láti ṣe ojúṣe rẹ̀. Bẹ́ẹ̀ ló gbé ọ̀rọ̀ ìmọrírì ṣókí kan sábẹ́ fídíò ọ̀hún. Ó ní: "Mo ṣẹ̀ṣẹ̀ dìbò tán ni o, wọ́n máa ka ìbò mi, Ọlọ́run á bùkún yín o, mo dúpẹ́ o. Kẹ́ ẹ sì má gbàgbé láti fìbò yín gbé wa wọlé lọ́jọ́ 11 oṣù kẹta ọdún yìí tí ètò ìdìbò gómìnà yóò wáyé." Fúnkẹ́ Akíndélé ló sọ bẹ́ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.